Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ènìyàn ò lè gọ̀ títí tí kò wá rún ọbẹ̀ síwájú. Ọ̀dọ̀ ara ẹni làárún bẹ̀ sí, ẹjẹ́ aṣọ kó lè yé wọn. Wọ́n nílé baba alámọ̀rin sọ̀kò, òmùgọ̀ ẹ̀dá níṣẹ́ kò tí ì ya lẹ́gbẹ̀ẹ́. Ilé tí ń sọ̀kò, ẹgbọ́n náà, ìgbà wo ni ò ní ya? Ilé tó ya lẹ́gbẹ̀ẹ́, ìgbà wo ni ò ní wó? Ẹ sọ fẹ́ni tí ń bẹ létí gbọ́ kí wọ́n wá fetí gbórin Àjànàkú akéwì tí ń pèdè àrà. Ẹ̀yin ẹ wọ̀dẹ̀dó tó lọ jókòó sórí ògiri àlàpà, mẹ́bàlàpà lórúkọ ọ̀dẹ̀dọ̀ ń jẹ́. Ẹ lọ sọ fún un tó giri àlàpà bá ṣe bẹ́ẹ̀ ya lulẹ̀, ìgbà wo ni bọ̀dá alálàpà ò ní dá lápá? Dúró jayé tí ń fojoojúmọ́ bímọ àbíkú. Ẹ lọ sọ fún un péré iṣẹ́ ọwọ́ rẹ̀ ní í jẹ. Bá ààrẹ ni tó so kọ ọmọ rẹ̀ lẹ́kún sún mi ayé, ẹ má fi ṣèbínú. Tẹ́ ẹ bá láǹfààní tẹ́ ẹ gbọ́ tẹnu ẹ̀, ẹ ò rí pàbíkú ti han olúwa rẹ̀ léèmọ̀. Àjànàkú, mo gbọ́ pọ́ba onítìgbófoyè amúlùúdùn dá Portable lọ́lá. Ó jọ ń páwọn orí adé wa ò tiẹ̀ mẹ́ni tó tọ́ sí láti dá lọ́lá. Wọ́n forí adé sawẹ́wà. Wọ́n ti sọ ohun tí ń jásà tẹ̀sìnù. Owó lókù tí ń darí àwọn àgbàlú. Wọ́n ń torí afẹ́ ayé, wọ́n ń kan orí àpèrè lábùkù. Òtítọ́ o, orí tó máa dádé kò ní sáláì dádé. Ọrùn tí ó lo mọ́sáàjì ìdẹ ọba tí ń taná yanranyanran kò ní sáláì lò ó. Ebórí tó tọ́ sáde ṣáá ní dádé ọlọ́ba. Ipò àtàtà òsì fáwọn tí ó máa kan orí àpèrè lábùkù. Èmi ò ní pọ́nrán léwé ká wá torí owó tó máa tán ká fúnrú Portable lóye amúlùúdùn, kò tọ̀nà.
Kábíyèsí o, mo súnmọ́ ba níwọ̀n 800, mo jìnnà sọ́ba níwọ̀n 600. Wọ́n ti níran arọ́bafín òun lọ́ba pa. Àbà àṣeyọrí wo ni Portable ṣe fógùn State àti Nàìjíríà lápapọ̀ tó fi deserve oyè amúlùúdùn? Ẹni tí ò tí ì joyè tí lọ ń ká àwọn jàǹdùkú lọ káwọn èèyàn mọ́lé lórí ayélujára tó ní kí wọ́n máa nà án. Àsìkò tẹ́ ẹ wá fún lóyè, ẹ ti fún ní liver nìyẹn. Nǹkan á bàjẹ́ o. Àfàìmọ̀ ń sin ni kó má fọn sẹ́yìn náà lójú pàràpàrà tó bá yá. Ó gbẹnu tán. Chief Portable kò mà ní dáa fowó o.
Ẹ̀gbọ́n náà, sọ́ba onítìgbó fẹ́ sọ fún wa pé kò rí Portable nígbà tí ò jẹ́ nǹkan, àbí kí ló rí? Gbogbo ìgbà tí wọ́n já sí hòhò, wọn ò fọ̀rọ̀ oyè lọ. Ṣé ẹ wá rí i pé iṣẹ́ owó lẹ rí yẹn? Ìgbà tọ́mọ Ọlálọ́mí wá dẹni tó ní chẹ́ǹjì díẹ̀ lọ́wọ́, wọ́n fún lóyè amúlùúdùn, wọ́n lòun lóye ọ̀hún tọ́ sí. Ó ti wá yé mi pówó ní í ṣeun gbogbo. Tí Portable, káàbọ̀. Ọba Victor Thomas Taiwo Fágbàyí, Onítìgbó of Tìgbó Kingdom, ẹ dákun, ẹ̀bẹ̀ lábẹ́, ẹ má dojú àṣà délẹ̀. Ọba àlàáfíà la mọ̀ ọ́ sí. Tó bá ṣeé ṣe, ẹ gboyè padà lọ́wọ́ Portable. Mẹ́bẹ́ni tó lè mú yín bú tí owó tó kó fọ́ba tó bá yá ni. Kẹ́ ẹ wá fọmọ ìlú tí ò tiẹ̀ ní láárí gan wá joyè amúlùúdùn gan ìbásàn. Kí lóhun tó dé sáwọn orí adé wa tó ṣe páwọn tí ò wúlò láwùjọ lẹ́yìn fòye ọmọ Yorùbá dá lọ́lá? Àti ráwọn tó fọ́ lórí agbéwìrì lóyè, ọ̀tọ̀ làwọn tó tún fi báńdíìtì joyè láwùjọ. Ẹ wá wáyé wa lóde, ẹ̀ ń rẹwàá jẹ, ẹ̀ ń rẹwàá tà, ọmọ Yorùbá dákẹ́. Ẹ gbọ́n náà, kí ló ń tẹ̀yìn orí adé fẹ́ fipò tẹ wà wé náà tẹ́ ẹ wá ń tẹ̀lẹ̀ ní báṣubàṣu? Àjànàkú, mo rántí bí mo ti ṣe sọ fọ́ba Ọ̀yọ́, Aláàfin Àtàndá, kọ́lọ́run ó tẹ́ bàbá sáfẹ́fẹ́, kọ́lọ́run ó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ tó lọ. Bí mo ti ṣe ṣèkìlọ̀ fọ́ba Adéyẹmí ń gbà yẹn rèé. Mo rántí pé mo ní kí bàbá ó wọlé àpérò lórí ẹni tí wọ́n fi joyè Máyégún of Yorùbá land. Mẹ́bàá wí fọ́ba, ọ̀pọ̀ lórí mi ń gbà yẹn bí ọ̀tá ìlú síbẹ̀. Àjànàkú akéwì òdò pínpín, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mẹ́bàá gbọ́ pẹ́ni tí wọ́n fi joyè Máyégún ń gbà yẹn báyà ọba tún ṣàṣe má ṣe pọ̀ lẹ́yìn ètò. Kò bàjẹ́ láyé Olúgbọ́n o, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, láyé Ọwárangún àga kò bàjẹ́ kélé tí ó gbọ́. Ọ̀pọ̀ nínú ẹ̀bí tí ń bẹ ńlẹ̀ la sì fi fún àwọn tí ń fọba jẹ, torí ifá gangan tí í ṣe ọ́rákù ò lè sìyàn, bẹ́ẹ̀ ni ò sì lè gbàbẹ̀ tẹ́lẹ̀. Ó dájú, iṣẹ́ owó lẹ jẹ́ o. Ṣé ẹ ti wá rí pẹ́ẹ́nu yín ò tọ́rọ̀?
Ẹ jẹ́ kó bá ó sọ reason fún wa. Tí kì í bá ṣe torí owó, ẹni tó níwà láwùjọ tí wọ́n bá fi jọba là ń pè láríwá joyè. Àbí wà ní Portable ní la fi lè pè ní olóyè kan láàrin ìlú. Tó bá ṣe pé oyè adàlúrú ni wọ́n fi Portable jẹ, àbá ní pé ó tọ́ sí i. Iṣẹ́ owó lẹ rí yẹn o. Ọba ti gba ṣíà Obi Cubana. Ṣebí Portable máa tó tẹ̀ sọba lójú sàràsàrà, yóò sojú wa.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àyàfìrán òpùrọ́ tó jẹ́ran amukun mẹ́kọ̀ọ́ ló lè lóun ò mọrú ìwà tí ń bẹ lọ́wọ́ Portable ọmọ Ọlálọ́mí. Sẹ́ni tí ń mú gbó nínú mọ́tò pẹ̀lú orí adé lẹ́wà fún lóye amúlùúdùn. Ọ̀pọ̀ nínú ọba òde òní ló jẹ́ political kings. Àárí wọn bú. Bóyá ni wọ́n mọ ohun tí ń jọ́ pẹ̀lẹ́ débi tí wọ́n mọ ohun tí ń jẹ́ fábàbà Ọ̀rúnmìlà. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára Portable tẹ́ ẹ fún lóye náà? Ó ṣe àfìgbà tó máa ládé sọ̀ sí àtàṣà Yorùbá nù, ariwo owó owó làwọn ládéládé ń kọ lórin. Ìwà àbùkù tí wọ́n ń gbórí àpèrè hù tí wọ́n burú jáì ó kọjá àtàwọn olóṣèlú. Bí wọ́n bá rájá tí ń lọ nígboro tó bá ti lè lówó, wọ́n lè fún lóyè méjì pọ̀.
Sẹ́ẹ̀tì ẹ̀rí nígbà táwa wà ní kékeré, ohun tá a gbọ́njúmọ̀ ni pé oyè fífúnni láàrin ìlú, àwọn tó ti nípa ribiribi tí wọ́n ti gbé nílé ayé ọmọ adarí oorun ni wọ́n ń foyè dá lọ́lá. Oyè ọmọlúwàbí sì ni wọ́n máa ń fún wọn nígboro. Gbogbo nǹkan ti wáyé padà, ó ti wá dán tí wọ́n ń fún Haúsá Fúlàní lóyè. Nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní North, ta ló tó dánrú ẹ̀ wò fọ́mọ elédè míì kí wọ́n wá fi jọba?
Àjànàkú mẹbílẹ̀ làáwò ká tó sọmọ lóòkọ lòwe Yorùbá wí. Àǹfààní wo lẹ fẹ́ jẹ lérè ju kó tún kó yín síta bí ọmọ ọjọ́ 8? Mẹbẹ́ni tó graduate with first class ń bẹ́ẹ̀ ẹ̀rọ rèrò wọ́n. Ẹni tí ń ṣe jàgídíjàgan wá dẹni tí wọ́n fún lóye amúlùúdùn fẹ̀yìn ọmọ Yorùbá àtàtà. Wọ́n ti ní tá a bá ti ń bẹ nílùú afọ́jú, ó di dandan ká mọ́ orí kàyéfì ńlá. Ọ̀rọ̀ oyè ti wá dípá afẹ́rẹ́ pa òun gàrí abálájọ táwọn olóyè pọ̀ jaburata nígboro. Mẹbílẹ̀kẹ̀ tó wọ́n jù lọ́jà ni wọ́n ń tà ní ₦500, ₦50 kò tiẹ̀ wọ́n rárá. Àyè ń bẹ fẹ́nikẹ́ni nínú àwọn olóyè, wọ́n lè kó sọ́wọ́ kó sọ́rùn, wọ́n lè kó sẹ́sẹ̀ bí ẹlẹ́wọ̀n ò pọ̀pọ̀pọ̀.
Sẹ́ni tó ṣe pé kò tí ì gbà wọ́ọ̀dù wẹ́ẹ̀dì tó ti ń lérí ikú sí àwọn tí wọ́n jọ fẹ́ fi igagbága. Ẹ gbọ́n ná, sẹ́rù yẹn ni à ń fún ní amúlùúdùn? Kákùlà, ẹ máa ro tọjọ́ iwájú àti tàwa ọmọ aládé. Ẹ má máa ro tàpó yín nìkan, èèyàn ọba wa. Èmi ò tiẹ̀ tún rí wọn bú. Ìgbà tí mo tiẹ̀ ti rí igbó lára orúkọ ọba yẹn lèmi ti ṣe gààyà, lẹ̀rú ti bà mí. Because ẹni tí wọ́n fún lóyè náà, igbó labí ni, ó gbẹnu tán, ó ga.
Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí Facebook, Instagram, YouTube channel, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ, ẹja lọ ǹsọ́ ń bẹ̀. 08124907988, lẹ́ẹ̀kan sí 08124907988. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.